Birthday to you, many happy returns. Happy birthday to you, many happy returns. Oya, ìwọ lọmọ tán wí, ìwọ lọmọ tán sọ. Ìwọ lọmọ tán wí sẹ́, ìwọ lọmọ tán sọ.
Ajé o, ajé akéwì kò máa lọ ní mẹ̀lọmẹ̀lọ. Ayẹyẹ ọjọ́ ìbí Mrs Olúfúnkẹ́ Adébísáyọ̀ gan ló pé lónìí ó jàre. Ọmọ rẹ ló gbé mi wá ajé akéwì mọ́tíkọ́lù kó ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́. Ó ní kí n kì ọ́ ní gbèdégbèjọ. Ńlẹ̀ abiyamọ gidi, abiyamọ tòótọ́, abiyamọ tí ń dúró tọmọ lọ́jọ́ ogúnlé. Dúró tọmọ lọ́jọ́ ogúnlé. Ó kó ayẹyẹ ọjọ́ ìbí ò ní fọdún èyí ṣàṣe mọ́. Mrs Olúfúnkẹ́ o, òjò ìbùkún tó ti ń rọ̀ yóò ní dá o. Àlékún owó, àlékún ayọ̀, àlékún rere ńlá ṣe lédùn àlùkè. Happy birthday, ọmọ òrìṣà òkè tí ń ṣàrọ̀ ọ̀run pẹ̀lẹ́. Ọmọ agbọ́n bíbá ti ń wí jẹ́ tó ní bàlíyàn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ akérèmẹwé, ọmọ balógun, ọmọ èrè ní mògùn. Bí wọ́n bá kì ọ́ nílé o ní jẹ́ ọmọ owó ni wọ́n fi ń jẹ́ra wọn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ilẹ̀ ọmọ ejí wẹ́wẹ́ ní ejí wẹ́wẹ́ tí kì í bá wọn lọ́jà máa gbọ́n. Ọmọ abúlé ṣòwò okú ayé ọjọ́ ìbí. Happy birthday to the sweetest mother in the world. I am so blessed to have such an amazing mother like you, a constant champion of my life. Greetings from your lovely daughter, ìyẹn Olúwa pẹ̀lú mi. Ajé akéwì mojíṣẹ́ pààrọ̀ mi, okú ayé ọjọ́ ìbí ire.
Ìwọ lọmọ tán wí sẹ́, ìwọ lọmọ tán sọ.